Eléyìí mà tún gbẹnu tán o. Ṣé ẹ̀yin náà ti gbọ́ ohun tí ọmọ KY The Ultimate, gbajúgbajà olórin, dánwò lójú agbo òde àríyá eléyìí tí KC ṣe pẹ̀lú àdúrà Firdaus ọlọ́jọ́ kẹjọ tí ó ṣe fún ìyá rẹ̀ lópin ọ̀sẹ̀ tí ó kọjá? Tó nǹkan ń bẹ o. Délé Òdùlé náà mà ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀ o. Bẹ́ẹ̀ ló tú àwọn àṣírí ńlá kan níbi ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló tú àwọn àṣírí ńlá kan nípa àwọn òṣèré ilé wa níbi ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe. Tó ẹ̀yin ènìyàn wa, eléyìí ni ohun tí àwọn ènìyàn tún ń jẹ lẹ́nu o lórí ọ̀rọ̀ òṣèré wa tí gbogbo àwọn ènìyàn fẹ́ràn, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Tó kí ni àwọn ènìyàn tún sọ? A ó máa gbọ́. Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò tí a gbajúgbajà àfínjú arẹwà obìnrin, ṣẹ́ríkì ti gbogbo Ẹ̀gbá pátápátá, àwọn ni a rí tí wọ́n yọ tán yìí o pẹ̀lú tòkètìlẹ̀ tí wọ́n sì lọ síbi òde àríyá kan lọ́sẹ̀ tó kọjá. Tó ohun tí ó ṣẹlẹ̀ níbi òde àríyá yìí, a ó máa gbé yín débẹ̀. Ṣé ẹ̀yin náà tún ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí Ibrahim Chatta, gbajúgbajà òṣèré ilẹ̀ ti Yorùbá tí gbogbo àwọn ènìyàn fẹ́ràn? Tó ẹ fìdílé nǹkan kí a jẹ jọ̀gbádùn ìròyìn yìí bí ó ti lọ. Tó bàbá wa Délé Òdùlé, àwọn ni wọ́n bọ́ sí ẹ̀rọ ayélujára pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó lágbára tí a ò gbọ́ rí lẹ́nu bàbá, tí wọ́n sì tú àwọn àṣírí kan síta. Tó ohun tí bàbá sọ nìyí o. Wọ́n ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé TAMPAN tó jẹ́ ẹgbẹ́ gbogbo àwọn òṣèré wa pátápátá, Délé Òdùlé ní ANTP, wọ́n ní òun ni àwọn kọ́kọ́ jẹ ààrẹ wọn nígbà ìwáṣẹ̀, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ẹgbẹ́ náà sílẹ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé tó nígbà tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ o, kò sí ẹgbẹ́ kankan tí wọ́n gbé jáde lábẹ́ ẹgbẹ́ yìí tí ó dúró rí o. Òun ni Délé Òdùlé bá tú gbogbo ọ̀rọ̀ síta o lórí àwọn ìlàkọjá tí bàbá là kọjá nínú iṣẹ́ òṣèré tíátà. Délé Òdùlé ní gbogbo rẹ̀ nígbà yẹn pé ó tilẹ̀ sú àwọn ní gbogbo ìgbà náà. Ní tí àwọn sì rò pé àwọn ò tiẹ̀ rò pé àwọn lè lu àlùyọ kankan níbi à ń ṣe eré tíátà. Tó ohun tí a tún gbọ́ tí bàbá sọ nìyí o. Wọ́n ní nígbà tí àwọn sọ̀rọ̀ yìí o, wọ́n ní ọmọ àwọn kan wọnú àìsàn látàrí pé àwọn ń ṣe eré tíátà. Mẹ́nu bà ọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní ọmọ yìí ṣe àìsàn débi wípé gbogbo dúkìá àwọn pátápátá wọ́n ní ní àwọn tà o, tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n sì wá bá àwọn wípé tó ẹ jẹ́ kí àwọn bá yín gbé ọmọ yìí lọ sí orí òkè, wípé tí àwọn bá ti gbàdúrà fún un wípé àìsàn yìí yóò lọ. Wọ́n tún ní àwọn àáfàá gan-an wọn ò gbẹ́yìn o, tí àwọn náà tún wá tí wọ́n wá bá àwọn wílé wípé tó ẹ jẹ́ kí àwọn han hàǹtú fún ọmọ yìí, pé tí àwọn bá ti han hàǹtú fún un wípé gbogbo àìsàn tí ń ṣe yóò lọ. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni àwọn ẹlẹ́sìn kẹta wa, ìyẹn àwọn babaláwo, wọ́n ní àwọn náà bá tún wá o. Wọ́n bá sọ pé tó àwọn ò ràn bàbá wa yìí lọ́wọ́, ìyẹn Délé Òdùlé, wípé àwọn ò ṣe nǹkan tí ara ọmọ yìí tí yóò fi yá o. Wọ́n ní gbogbo eléyìí o, tí gbogbo àwọn eléyìí ṣe o, wọ́n ní gbogbo rẹ̀, wọ́n ní pàbó ló já sí. Wọ́n ní tí àwọn sì ta gbogbo dúkìá wọn pátápátá lórí àìsàn ọmọ àwọn yìí. Wọ́n sì sọ wípé àwọn ò tiẹ̀ wulẹ̀ gbàdúrà wípé kí àwọn ó fi iṣẹ́ yìí lé ọmọ kankan lọ́wọ́, nítorí pé iṣẹ́ yìí le gidigidi gan o. Wọ́n ní Fẹ́mi Adébáyọ̀, Fúnkẹ́ Akíndélé àti pẹ̀lú àti Wùmí Toríọlá tí gbogbo wa ń gbọ́ orúkọ wọn lónìí, tí gbogbo àwọn ènìyàn ń pariwo wọn, tí òkìkí wọn kàn yìí. Wọ́n ní látàrí wípé wọ́n kàwé ni o. Wọ́n ní bàbá Fẹ́mi Adébáyọ̀ kò sọ fún Fẹ́mi wípé kí ó wá darapọ̀ mọ́ àwọn láti ìgbà tí ó ti parí ẹ̀kọ́ girama o. Wọ́n ní rárá o. Wọ́n ní ìgbà tí Fẹ́mi Adébáyọ̀ parí iléèwé ti girama tán, wọ́n ní kìí ṣe ìgbà yìí ni Fẹ́mi Adébáyọ̀ darapọ̀ mọ́ wọn o.
Wọ́n ní ó kàwé tí ó sì gboyè adájọ́ kí ó tó di wípé ó darapọ̀ mọ́ àwọn onítíátà. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Fúnkẹ́ Akíndélé lòun náà kàwé tí ó sì gboyè adájọ́ kí òun náà tó darapọ̀ mọ́ àwọn onítíátà. Wọ́n ní àwọn kúrúǹtù tí wọ́n ń wọnú tíátà lónìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kì í gbérí níbi ìfọ̀rọ̀wérọ̀ tí ó sọ. Eléyìí ló wá mú kí àwọn ènìyàn jáde láti máa sọ sí ohun tí Délé Òdúlé náà sọ. Tó ohun tí ó mọ̀ tún jà rìnrìn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára nìyẹn o. Ìdùnnú ti ṣubú layọ̀ wa báyìí o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé Ibrahim Chatta ti fi ìgbà kan fẹ́ Yínká Solomon rí, ìyẹn Ògo Mushin, tí ó sì bí ọmọ kan fún un. Lẹ́yìn ìgbà tí ó kúrò lọ́dọ̀ Ibrahim Chatta látàrí ohun tí ó ṣẹlẹ̀ ni ó lọ fẹ́ ọmọkùnrin kan. Níbi tí a ti ń yọ ayọ̀ ọmọ Lateef àtìyàwó rẹ̀ lọ́wọ́, òun ni a gbọ́ wípé Yínká Solomon òun náà bí ọmọ làǹtìlanti fún ọmọkùnrin yìí o, tí ó sì gba ẹ̀rọ ayélujára kan, tí ìdùnnú àti ayọ̀ tí ó sì ṣubú lu ara wọn lórí ẹ̀rọ ayélujára, tí gbogbo àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní kí wọn kú oríire. Òun ni a bá rí tí ọmọkùnrin yìí tí ó porúkọ ara rẹ̀ ní Ọlásùnkànmí Mábìínúorí, tí ó ṣe gbọ́ wípé ìyàwó òun bímọ ni ó bá fún un ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ó gbẹ dáadáa tí ó ṣe é wò lójú ni ó bá fún un, ni ó fi ṣe gift fún, ìyẹn push gift, tí ọkọ̀ náà sì dùn wò lójú. Tó ohun tí ó jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára nìyí o. Ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ òun ni àwọn ènìyàn bá tún lù lẹ́nu gbọ́ o, tí wọ́n ń lù lẹ́nu gbọ́rọ̀, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún Bíọ́lá Adébáyọ̀ wípé kí ó bọ́ síta láti wá sọ fún àwọn ènìyàn wípé ṣé òun ni ó ran Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ lọ́wọ́ látàrí IVF tí wọ́n ní wọ́n ṣe, tí àwọn olólùfẹ́ wọn náà sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ síta sọ̀rọ̀ wípé àti IVF àti surrogacy, a ṣáà ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yọ̀ǹda ìbẹ́ta làǹtìlanti fún àwọn olólùfẹ́ yìí. Tó ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ̀yin náà ẹ bá wa tẹ congratulation lábẹ́ ìkànnì yìí, tí a sì bẹ̀rẹ̀ sí ní múra fún ìkómọ wọn. Tó Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò, àwọn ni wọ́n jáde tán lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí o, lọ síbi òde kan tí wọ́n sì jáde tán, tí wọ́n bọ́ síta nínú ọkọ̀ wọn, tí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kí wọn lọ́tùn lósì. Tó gbogbo àwọn ènìyàn tí wọ́n ní àwọn ò tiẹ̀ rí Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò tí ó kó lọ sí òde kankan, tó ibí ni a ti rí wọn o, tí wọ́n jáde lópin ọ̀sẹ̀ yìí tí ó kọjá, tí wọ́n lọ síbi òde, tí wọ́n múra tòkè tilẹ̀, tí wọ́n sì dùn wò lójú, tí wọ́n bọ́ síta kúrò nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn, tí gbogbo àwọn olólùfẹ́ wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kí wọn. Ọmọ KY The Ultimate, ìyẹn KY Junior, àwọn ni a rí tí ó bọ́ síta láti kọrin níbi òde àríyá, ìyẹn tí KC ṣe. Wọ́n sì ṣe dáadáa, tí wọ́n sì ṣe aṣojú bàbá wọn níbi òde eré náà. Kódà tí àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ bàbá rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé tó èèyàn ò tiẹ̀ lè mọ̀ wípé KY The Ultimate gangan kọ́ ni ó ń kọrin o, ohùn rẹ̀ àfi bí ohùn KY The Ultimate. Tó àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ nìyí o, òun ni a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé. Ẹ̀yin náà ẹ bá wa tẹ congratulation lábẹ́ ìkànnì yìí fún àwọn òṣèré wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ.